Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Ọjọ́ gbogbo ní tolè, ẹ̀ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Ìtumọ̀ rẹ̀ rèé: bó bá pẹ́ títí téèyàn kan ti ń jẹ ọmọ ẹlòmíì lólè, tó sì ń mú bọ́, tó mú jẹ, kó má lọ rò wípé bẹ́ẹ̀ ni ó máa lọ títí o. Ọjọ́ kan ṣoṣo báyìí lọ́wọ́ máa padà bá, lọ́wọ́ pálábá rẹ̀ ó padà ṣẹ́gi. Ìwà kan ló ń wù tó mú jẹ, ṣùgbọ́n tí wọ́n fúnra ẹ mọ̀ pé ìwà tí ò tọ́ ni. Gbọ́ mi dáadáa, kò lọ títí, ìgbà ò lọ títí, ayé yóò sì lọ bí ọ̀pá àbọ̀n lábẹ́ bó ṣe wù kó rí. Ìjọ́ kan ó jọ́ kan. Tilẹ̀ ó mọ̀ mọ́ ọ, ó wọlé pé háà ló bá tán. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like ẹ, kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.